Koiki Media, bringing the world closer to your doorstep. A kí gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá pátápátá jákèjádò gbogbo àgbáyé, ní gbogbo ibi tẹ́ bá ti ń wò wá. Ojú tẹ́ fi ń wò wá, ojú yóò ní relédè yín. Etí tẹ́ sì fi ń gbọ́ wá, etí yóò ní fọyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Láṣẹ Èdùmàrè ni o. A wà nílùú Ìkọ́ọ̀lájé, Ìdí Ìrókò, Ìdí Ìrókò, ibẹ̀ la wà yìí. Àwọn ìṣẹ̀ǹbáyé wa, nǹkan ìṣẹ̀ǹbáyé wa nílẹ̀ Yorùbá káàárọ̀ òjíire, àwa ò fẹ́ kó parun, a ò fẹ́ kó bàjẹ́. A rí pé nínú àwọn òòṣà tó lódùmarè ọba rán wá sílé ayé, Ṣàngó jẹ́ ìkan pàtàkì lára wọn tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Jákèjádò gbogbo àgbáyé ó ní Ṣàngó wà. Ṣàngó jẹ́ òòṣà tí wọ́n ń pè ní iná lójú, iná lẹ́nu, ọkọ ya ni. Òní ní ọjọ́ kejì tí wọ́n ń ṣe Ṣàngó yìí. Ọjọ́ 7 gbáko ni wọ́n ó fi ṣe. Tẹ́sí máa wò ó lórí ìkànnì Koiki Media. Orí ẹ̀ náà la wà yìí. Ọjọ́ kejì ní òní, ọjọ́ 7 ni. Ọ̀la ni wọ́n ń pè ní ẹ̀ta. Ọ̀la ó tún gbẹ̀gẹ́dẹ́ gbiná lọ́la, ọ̀la ó tún yàtọ̀ sí tòní. Ojú tẹ fún wa ò ní lédè yìí. Ẹ dákun, ẹ súnmọ́ wa lórí ìkànnì yìí kẹ́ ẹ lè mọ́ rí wò. Nǹkan àṣà wa nílẹ̀ Yorùbá kò ní parun o, kò ní parun. Àṣà wa ò ní parun, ìṣe wa ò ní parun. A sọ fún yín, ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire, ilẹ̀ tó ń sàn fún wàrà, tó ń sàn fún oyin ni. Ilẹ̀ tó Lódùmarè ọba yọ́nú sí, ilẹ̀ tó dáa, ilẹ̀ àwọn ládéládé, ilẹ̀ àwọn lóyè lóyè. Tẹ́ mọ̀ páwa lọ́mọ aládé. Ibi tó bá sì pè lórí ẹnìkan fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Jákèjádò gbogbo ilẹ̀ adúláwọ̀ pátápátá, àwa ni orírun ilẹ̀ adúláwọ̀. A wà nídìí ìrókò bọ̀dà báyìí tó ẹ máa bá wa ká lọ o.
Pé 7 days.
Èrò máa pọ̀ gan. Ṣé Ṣàngó lẹ́yìn? Oòduà, Oòduà Congress, Odùduwà Yorùbá. Àwọn wo ló ń jó yìí?
Nílẹ̀ Yorùbá, Káàárọ̀ òjíire, nílẹ̀ àdúgbò tí wọ́n ń ìṣẹ̀ṣe tó wáyé lé.
Ilẹ̀ Yorùbá. Ànàgó ló ń ṣe kí ní báyìí.
Olóko Ọlọ́run.
Koiki Media, bringing the world closer to your doorstep. A wà nílé Ànàgó, a wà ní ìlú tí wọ́n ń pè ní Ìkọ́lájé, Ìdíròkò. Àwọn tí wọ́n ń jó yìí, àwọn ni wọ́n ń pè ní Ìdàsẹ̀. Ẹ rí i pé nǹkan Ànàgó ó yàtọ̀ gédéǹgbé nílẹ̀ Yorùbá. A ti sọ fún yín pé Ànàgó, àwọn ọ̀kan pàtàkì gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ní nílẹ̀ Yorùbá káàárọ̀ òjíire, nílẹ̀ adúláwọ̀. Ẹ rí i pé wọ́n ní nǹkan àṣà, ìṣe, nǹkan wọn ò lè parun láéláé. Ọdún kọjá sí ọdọ sẹp ẹ a wà lórí ẹ. Ìlú wo ni ìlú tí wọ́n ń lù yìí? Ìlú Ègbó, Ìgbó, Ègbó, Odùduwà. Ìlú Ègbó nílùú tí wọ́n ń lù yìí. Ara àwọn ìlú Ànàgó náà ni tàbí Àpòsí, Àpòsí.
Orúkọ méjì ta lè pè ní
So ibi Ṣàngó ni wọ́n ti ń rí ìlú yìí.
Ìlú Odùduwà.
Odùduwà.
Ọdún Odùduwà ló ń ṣe wáyé.
Ọdún Gangan náà ṣe bọ̀ Ṣàngó jáde. Ok.
Ṣàngó ní ń bẹ̀. Ó jẹ́ ọmọ ó jẹ́.
A rí pé Ànàgó wọ́n ní àṣà, wọ́n ní ìṣe, nǹkan ìṣẹ̀ṣe wa nílẹ̀ Yorùbá kò sì lè parẹ́ látọ̀dọ̀ àwọn Ànàgó. Olódùmarè ọba ò sì ní jẹ́ ó parẹ́. Tó àwa náà ní Koiki Media abalẹ̀ka sínú ìlú tí à ń pè ní ìlú Ìkọ́làjé nídìí ìrókò. Abalẹ̀ sọ́dọ̀ àwọn bàbá wa àgbàlagbà lọ́dọ̀ kábíyèsí Oníkọ̀ọ́ ti ìdí ìrókò àti àwọn bàbá wa tí wọ́n ń pè ní bàbá wa síwájú. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa tó ṣe tọdún yìí á tún ṣe tẹ̀mí. Arípọ́dún tá à ń ṣe yìí, wọ́n ń pè ní ọdún Odùduwà. Òní ní ọjọ́ kejì, ọ̀la ni wọ́n ń pè ní ẹ̀ta, a sì ń lọ sí ọjọ́ keje. Ẹ̀mí wa tó rí tòní á parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ẹ̀mí wa tó rí tọdún yìí á dẹ́rìí tẹ̀mí láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ní ṣókí láti ẹnu àwọn bàbá wa. Àwọn Yorùbá ni wọ́n lọ tí wọ́n bọ̀, wọ́n sọ wípé ẹgbẹ́ ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tà. Ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu àwọn bàbá. Ẹ má bínú pé mo pòwe wájú yín o. Dádì wa, bàbá, a kú ọdún, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ẹ̀ láyé. Dádì wa, ẹ jọ̀ọ́, ọdún wo gan la ń ṣe níbí lónìí?
Ọdún tá à ń ṣe níbí, ọdún Oòduà. Ànàgó tẹ̀ falẹ̀ mọ́ gan gidi torí ìṣẹ̀báyé ni a máa ń ṣe ní ọdọọdún, a sì máa ń ṣe ní ọdún mẹ́ta mẹ́ta.
Ọdọọdún àtọdún mẹ́ta mẹ́ta.
La máa ń ṣe.
Ọdún Odùduwà tá à ń ṣe yìí, bàbá, kí ni àjọṣepọ̀ tó wà ní ọdún Odùduwà yìí àti Ṣàngó? Tó rà rí pé àwọn oníṣàngó pọ̀ níbi nǹkan tá à ń ṣe léyìí.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ nítorí Odùduwà yẹn ló jẹ́ ìyá àgbà fún gbogbo àwọn òòṣà wẹ́wẹ̀wẹ́ ni ó ti mú wọn dání, ó ti mú Ṣàngó ẹ̀ dání pé kó tóun bá ti ibikíbi tóun bá ń lọ, tóun bá lọ jókòó sí, a máa bá òun gbé bẹ̀, a máa bá òun jáde, a máa bá òun tọ́jú ìlú náà.
Kí gangan ni ọdún tá à ń ṣe yìí, kí ló máa ń mú wá fún ìlú? Kí ni pàtàkì ọdún yìí nínú ìlú tá a wà?
Ire ire púpọ̀ ló máa mú wá fún ìlú. Ìlú náà máa kún, a máa rówó, a máa tajà, a máa ṣe dáadáa mèremère nínú tuntun nínú ìlú péjú. Orúkọ mi ni Bákòrédé Báńkóṣe.
Àwa ní ìlú Ìkọ́ Ìlàjé.
Ìlú Ìkọ́làjé.
Ìlú Ìkọ́ Ìlàjé la wà. Gbogbo ọdún táwa ń ṣe tá a ṣe yìí, Ṣàngó àwa ṣe bí. Ikọ́ ilé Odùduwà jọ papọ̀, wọ́n jọ ṣe ni, wọ́n jọ ṣe papọ̀ ní ẹnì kankan lẹ́yìn ẹnì kankan sí ni ẹ̀yìn.
Koiki Media náà ni. Mojúbà ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire. Mojúbà bàbá mi àgbàlagbà Professor Banji Akíntóyè, grandpa, láṣẹ Èdùmàrè àníwáyín tì. Bàbá mi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, ẹni tí wọ́n ń tì sígbó tí ń tira ìsójú ọ̀nà, ẹkùn ọkọ̀ Fúlàní. Bẹ́ẹ̀ ni tó Koiki Media, àwa náà ni Ọláyọmí Kóìkí, ọwọ́ ọ̀tún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, the great white lion The last man standing. Baálẹ̀ Ìkọ́lájé ti Ìdíròkò, ẹyẹ méjì jàsà, nǹkan ìṣẹ̀ṣe wa ò gbọ́dọ̀ parun, kò lè parun láṣẹ Èdùmàrè ẹ̀ lágbára Ọlọ́run. Ìlú Ìkọ́lájé yóò mọ tòrò ni, yóò sì mọ tùbà, yóò mọ tùṣẹ. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu dádì wa, bàbá baálẹ̀ Ìkọ́lájé Ìdíròkò, bàbá aṣíwájú. Ẹ dádì o, ẹ kú bẹ́lẹ́dùwà ti pé orí o láṣẹ Èdùmàrè. Àwa lámọ̀ wá, ẹ̀yin náà lásìmọ̀ bá a ní fi yín ṣàwátì o.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run nípa lẹ́yìn wa.
Àmín.
Lẹ́yìn Ọlọ́run, àwọn oníṣẹ̀ṣe máa fi pé Elédùmarè. Ọdún tí à ń ṣe ìdá ń ṣe lọ́wọ́ báyìí, a máa ṣe fọ́jọ́ 7 ọdún kan táwọn bàbá mi sọ. A ti ṣe ọdún Ṣàngó kọjá lọ. Ọdún Ṣàngó tá a ṣe kọjá lọ ló jẹ́ ká jọ ṣọdún Oòduà àpapọ̀. Gbogbo àwọn oníṣàngó tá a wá sí bíbá yìí, ó bẹ̀rẹ̀ láti àpapọ̀ oníṣàngó lápapọ̀ láti Faransé àti Nàìjíríà. So Àgọ́ Ìpókíà, Àgọ́ Ìbátẹ́fì, Ìdíròkò, Ìdólóòṣà, Ìdópẹ̀tù, Ìhúnbọ̀, Ìláṣẹ, Òkè Ọ̀dàn, Àtìlété, títí lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó fẹ́ àwọn ṣètọ́jú yìí níbà Ìfọ́ntẹ̀dó, Ìgọlọ̀, Ìfọ̀yín, Ìsọ̀bẹ, Bánilé àti Ìsákété, Ìtákọ̀ lọ́sọdún yìí. Oṣù 3 ọdún yẹn ni à ń ṣe báyìí.
Oṣù 3.
Oṣù 3 ọdún yẹn, gẹ́gẹ́ bí àwọn olóògùn àṣẹ ń ṣe, wọ́n kọ́ ọmọ òòṣà wọlé. Ṣètò wáyé tí kọ́ ọmọ òòṣà wọlé yẹn, tó bá ti pé oṣù 3,
Ẹ máa wọ.
tó bá ti pé oṣù 3, wọ́n máa dóṣù fún ọmọ òòṣà yẹn, wọ́n máa mú jáde. Ṣùgbọ́n wá sí pé òòṣà tó fẹ́ wáyé tí wọ́n ní kó Ṣàngó síbẹ̀, torí Ṣàngó ló sì kéré ní gbogbo òòṣà, ṣùgbọ́n àtọ̀ ni tó ṣe fọ́ padà lójú. So àwọn bàbá mi ni, àwọn ẹlẹgbẹ́ mi ni, bàbá mo bàtà jẹ lọ́dún yìí ni, bàbá mo bàbá mi ti Kọ́lá jẹ́ dúró.
Bàbá mọ̀gbà Ìkọ́lájé Ìdíròkò.
So ààrẹ ni àwọn ń jẹ́ láti ìlú Bàtẹ́fì.
Láti Bàtẹ́fì.
Ọjọ́ 7 la máa fi ṣe eléyìí ní wá ń sìn. Ọlá ní ẹ̀ta kí Ọlọ́run Elédùmarè kó bá wá padà lẹ́yìn wa. Gbogbo àwa tí àwa ń di ìṣẹ̀ṣe, ṣẹṣẹ ò lè parẹ́, torí ìṣẹ̀ṣe la fi dálé ayé. So àwọn tó ń fẹnu ẹ̀tẹ́ lu ìṣẹ̀ṣe, kì í ṣẹ̀ṣẹ̀ṣe ló ń fẹnu ẹ̀tẹ́ lu, torí Elédùmarè òun ló kọ́kọ́ dá Ọ̀rúnmìlà. À ń lọ síbẹ̀ eléyìí. So àwọn mùsùlùmí, Kìrìsìtẹ́nì, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sílé ayé wá bá ìṣẹ̀ṣe ni. Kò dẹ̀ nígbà wọn pé lágbẹ́ Elédùmarè, ìṣẹ̀ṣe ò lè parẹ́. Àdọ̀tí àdẹ̀ ní dọ̀tí láéláé.
Àmín àṣẹ.
Àwọn Muslim tó wà pé àti Kìrìsìtẹ́nì, ara oníṣẹ̀ṣe ló ti kọ̀. Ara oníṣẹ̀ṣe ló ti kọ̀. So ìṣẹ̀ṣe tiwa, àwọn bẹ́ẹ̀ ọ̀jà àwọn báyọ̀ tó bá fi wá ṣe wàásù, ó tún máa ń jẹ́ kí òkìkí tiwa kó ṣe kíni, kó lọ sókè ní. Ìrànlọ́wọ́ tí a need fún gbogbo àwọn tó bá ń gbọ́ wa ní àkókò yìí, a need ìrànlọ́wọ́ bóyá òkè òkun ní ẹ̀kọ́ yìí fẹ́ dé láwọn tó ń ṣe ìṣẹ̀ṣe lókè òkun. A need ìrànlọ́wọ́ nílùú yìí láti àbá gbé ìṣẹ̀ṣe lárugẹ, Nítorí pé tí a bá wò ó, àwọn mùsùlùmí, àwọn lárúbáwá, wọ́n dá àwọn kan síta pé kọ́ máa kọ́ mọ́ọ̀sì káàkiri, wọ́n dẹ̀ máa ṣe omi káàkiri láti máa fi jèrè ọkàn àwọn oníṣẹ̀ṣe.
Lárugẹ.
Ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ náà, à ń dúpẹ́ fún ọba Elédùmarè. A ní ìrànlọ́wọ́ gan ní àgbègbè àbíbà yìí kí ìṣẹ̀ṣe kó má bàa parun. Ẹ ṣé.
Ní agbègbè ibi tí wọ́n ń pè ní Yewa, Yewa la wà. A sì wà ní Ìpókíà Local Government, ṣùgbọ́n agbègbè Yewa la wà, ṣùgbọ́n ilẹ̀ Ànàgó la wà. Ànàgó tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn nílẹ̀ Yorùbá. Èmi sọ̀rọ̀ kan, mo ní bóyá rọ́ ni, bóyá òótọ́ ni bàbá. A gbọ́ wípé ní Ọ̀yọ́ Aláàfin, tí bàbá lọ́yọ́ Aláàfin bá fẹ́ sọ̀rọ̀ nígbà kan, kábíyèsí bàbá sọ wípé káà mi, ẹ lọ sí káà mi, ìyẹn ní àgbàlá lẹ́yìn kùlé. Èdè káà Ànàgó ni.
Káà. Òpó.